Wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́, ọ̀rọ̀ àwọn terrorist ó dẹ̀ ń spread káàkiri ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ governor dẹ̀ dákẹ́, àwọn èèyàn dẹ̀ dákẹ́ bí ìgbà tí nǹkan kan ò ṣẹlẹ̀. Ìpínlẹ̀ Ògùn, wọ́n lẹ́ kú àmójúbà o. Èmi kọ́ mo sọ o, Commissioner of Police ìpínlẹ̀ Ògùn òun ló kéde o. Ó ní àwọn igbó tí ń bẹ nípínlẹ̀ Ògùn, ó ní tóun ò bá ní parọ́ tan aráàlú, àwọn bandits wọ́n ti rọ́kùn ìpínlẹ̀ Ògùn o. Ṣé mo pariwo nǹkan tá à ń parí ìpínlẹ̀ Èkìtì? Mo rántí ètò tí mo ṣe lórí ẹ̀ wípé ìpínlẹ̀ Èkìtì ti gbégbèsè, ìpínlẹ̀ Oǹdó ẹ gbégbèsè, Ọ̀ṣun, gbogbo ilẹ̀ Yorùbá ẹ gbégbèsè. Àwọn kan ní wò ó já gbọ́ràn jàre. Now, eléyìí ń wá báyìí látọ̀dọ̀ ẹni tó jẹ́ Commissioner of Police nípínlẹ̀ Ògùn. Ó láwọn gbó tí ń bẹ nípínlẹ̀ Ògùn pé àwọn bandits kún bẹ̀ rẹpẹtẹ tí wọ́n ń sọsẹ́. Ìyẹn ìkan. Now, tẹ́ ẹ̀ bá gbàgbé, Ààrẹ Tinubu wọ́n sọ fún ẹni tó jẹ́ Inspector General of Police tẹ́lẹ̀, Alàgbà Ẹgbẹ́tókun, pé ó yá, ó yá, lọ resign, kó tó di pé alàgbà yẹn resign. One of the three points, according to tá a rí pẹ̀lú iṣẹ́ ìwádìí táwọn ìròyìn ṣe tí wọ́n gbé jáde, ni wípé ìdí mẹ́ta ni wọ́n fi dá IGP dúró tí wọ́n fi sọ pé kó lọ resign lórí ọ̀rọ̀ state police. Torí IGP Ẹgbẹ́tókun ó ní Nàìjíríà ò tí ì ripe fún state police, ṣùgbọ́n ààrẹ lòun fẹ́ dá state police kalẹ̀. Ẹni tó sì jọ́lọ́gà ọ̀gá ọlọ́pàá ó lóun pé orílẹ̀-èdè Nàìjíríà ò tí ì lè dálẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, IGP tuntun, ìyẹn IGP Ọlátúnjí Dìísù, tẹ́ ẹ̀ bá gbàgbé, ń jò ní asọ́nù ròyìn pé ó gbé àwọn committee méje, ìgbìmọ̀ ẹlẹ́nu méje kalẹ̀ pé kí wọ́n lọ ṣètò kí wọ́n bí ọ̀rọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ tí wọ́n fẹ́ dálẹ̀, báwo ló ṣe máa rí, ta ni ó mọ finance wọn, ọ̀nà wo ni wọ́n gbà tí wọ́n fi fẹ́ ṣiṣẹ́, bó ni wọ́n ṣe máa control wọn. Nígbà tí ń sọ̀rọ̀ yìí, wọ́n ti submit 75 pages of framework lórí ọlọ́pàá ìpínlẹ̀. Ọlọ́pàá ìpínlẹ̀ wọ́n ti fẹ́ dálẹ̀, ó ti dé o. Ṣùgbọ́n màá ṣàlàyé lórí ẹ̀ náà fẹ́yìn èèyàn wa. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí, ẹ kú bójú ọjọ́ ṣe rí ní gbogbo ibikíbi tẹ̀ tí ń wò wá. Bá a ti ń ṣe, ẹ bá wa pín ètò yìí bá a ṣe mọ̀ ń bá wa pín tẹ́lẹ̀. Lágbára Ọlọ́run, Ọlọ́run ní dẹ́yìn náà dá ọ̀rọ̀ yín. Now, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ògùn ń tó sọ o. Thank God, ọlọ́pàá gangan ló sọ. Tó bá jẹ́ pàwọn làwa sọ̀rọ̀ eléyìí sí, wọ́n lè ní irọ́ lẹ̀ ń pa, ibo lẹ ti rí information, bó lẹ́yìn ṣe mọ̀. Now, ẹ máa gbọ́ o, ẹ gbọ́ headline o: "Bandits using Ogun forest as hideout." Now, ẹ wá máa gbọ́ o. The ongoing commissioner of police in Ogun State, Lanre Ogunlowo, on Thursday raised alarms over the growing use of forested area in the state by bandits, particularly for kidnapping for ransom. Now, speaking during send-forth ceremony at the State Police Command headquarters in Abeokuta ahead of his promotion to Assistant Inspector General of Police, AIG, Ogunlowo said dense forests in the Ijebu axis are increasingly being exploited as operational bases by criminal elements displaced from other parts of the country. Now, ibi tí mò ń lọ nìyẹn. Ẹgbọ́n tí CP Ogunlowó sọ, ó ní àwọn igbó tí ń bẹ nípínlẹ̀ Ògùn, pàápàá jùlọ láwọn agbègbè Ìjẹ̀bú, ó láwọn bandit wọ́n ń lo bẹ̀. Wọ́n wá pèdè kan pé àwọn bandit tí wọ́n ń wá láti àwọn ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Now, eléyìí ló mú mi rántí, mo pèdè kan fún yín gbà yẹn wípé àwọn ológun, operation wọn, bombardment tí wọ́n ń fún àwọn ẹranko yìí lókè ọ̀yà lọ́hùn, gbogbo wọn kọ́ ni wọ́n rí pa. Some of them, wọ́n escape. Bọ́dẹ̀ ṣe ń escape, ibì kan náà máa dúró sí. Now, ọ̀gá ọlọ́pàá sọ́nsìn wípé àwọn bandit tí wọ́n ń lé láwọn apá abìkan, pàápàá jùlọ lókè ọ̀yà lọ́hùn, ẹ ti mọ̀ pé òkè ọ̀yà ni base wọn, pé one way or the other, they are now finding their way to South West ń bì, tó dẹ̀ jẹ́ wípé ìpínlẹ̀ Ògùn náà ṣe kíni, ó jẹ́ kan nù wọn. Now, kọmíṣánná ọlọ́pàá yìí sì ti ń lọ, wọ́n ti promote bàbá. Ibi tí wọ́n ti ń ṣe send forth fún ni bàbá ti tètè kéde pé ẹ̀yin ará ìpínlẹ̀ Ògùn, kẹ́ ẹ lè mọ tó ń ṣẹlẹ̀. Now, máa yẹn wá ó mention àwọn nǹkan kan wípé àwọn ìṣẹ̀lẹ̀ ìjínigbé kan tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ògùn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò terrible. Now, ìyẹn nìkan wá kọ́.
Mo mọ message tí àwọn èèyàn ń send sáwa náà. Yes, àìmọye DM tí wọ́n máa sọ pé even ẹnìkan kò pẹ́ kò pẹ́ yóò yìí send message kan sí wa wípé àwọn bandit wọn ò jẹ́ káwọn gbádùn bẹ́ẹ̀ yẹn, wípé àti lọ oko ní gbogbo area bẹ́ẹ̀ yẹn, bàbá ńlá problem ni pé kò sí ẹlẹ́gbẹ́ ẹni tó tó bẹ́ẹ̀ táwa lòun láyé àti ó lòun lóko ń fẹ́ lọ dáko. Now, governor ìpínlẹ̀ Ògùn, Governor Abiodun, hey, kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ yìí ló mọ̀ pariwo yìí pé bandit ti gba àwọn ibì kan, pé wọ́n dẹ̀ ń jí ìyàn gbé. Now, ẹ jẹ́ ń ka àwọn nǹkan kan fún yín bí wọ́n sọ̀rọ̀ ìwà ìjínigbé kan tó lágbára tí wọ́n ṣe ní kòpẹ́kòpẹ́ yìí ní Ìjẹ̀bú yìí náà ni. Ẹ mọ̀ gbọ́ o. The commissioner of police, the outgoing commissioner of police, he said, describing recent kidnapping in Ìjẹ̀bú as a disturbing trend and a shift in criminal tactics. Now, mo mọ̀ pé ẹ̀yin tẹ́ wà ń Jẹ̀bú, mo sáà mọ̀ pé kọmíṣánná ọlọ́pàá yín ò parọ́, because tó bá sọ pé ẹni tó mọ̀ nípa ètò ààbò tó ń lọ nípínlẹ̀ Ògùn, now kọmíṣánná ọlọ́pàá ló ń sọ̀rọ̀ yìí. Governor ìpínlẹ̀ Ògùn, ṣé ẹ̀yin ará ìpínlẹ̀ Ògùn, ṣé Àmọ̀tẹ́kùn ń bẹ nípínlẹ̀ Ògùn ṣá? Ṣé wọ́n ní Àmọ̀tẹ́kùn? Tí wọ́n bá dẹ̀ ní Àmọ̀tẹ́kùn, ṣé wọ́n ń ṣiṣẹ́? Ṣé wọ́n pọ̀ tó? Mo sọ fún yín, ìpínlẹ̀ Enugu, àwọn security tí wọn táwọn dálẹ̀, ẹ lọ wo orin tútù tí wọ́n kó lé wọn lọ́wọ́, and they will be telling àwọn kan pé wọ́n ní kán mọ́ ra AK-47 fáwọn. Ẹ lọ́wọ́ àwọn ìbọn, just go to Ọ̀yọ́, go to Ondo, ẹ lọ́wọ́ àwọn ìbọn pẹjapẹja, pekupeku táwọn Àmọ̀tẹ́kùn ń lò bọ̀. Àwọn criminal ń lo AK-47, wọ́n ń lo AK-49, but àwọn legitimate security outfit ìjọba tìpínlẹ̀, àwọn ń lò bọ́n pẹ́yẹpẹ́yẹ. Àwọn èèyàn ní ṣe no be juju be that? Ẹ̀yin náà wò.
Mo ní ẹ fún wọn lágbo jẹ̀dí o.
Bẹ́ẹ̀ ni, wàá ti máa gbọ́, wàá gbádùn ẹ̀mí ẹ̀ ní GI Sport Arena. GI Sport Arena, ilé ìgbafẹ́ tó kájú ẹ̀, àwọn lọ́fì kòkò sebẹ̀ oyin mọ́mọ́. Alihamdulilayi, hallelujah, àti pé ọdún 2, GI Sport at 2. Ayàyà, gbogbo ẹ̀yin tó fẹ́ wa fẹ́rẹ̀ àti ẹ̀yin onífàájì, ẹ tara ṣàṣà kẹ́ máa bọ̀ ní GI Sport Arena lọ́jọ́ Sunday, ọjọ́ 5 oṣù kẹrin ọdún tí a wà nínú rẹ̀ yìí, dédé agogo 4 ìrọ̀lẹ́, níbi tí fàájì ẹ̀kúnrẹ́rẹ́ ti máa máa ṣàn pẹ̀lú GI Sport at 2 àti Easter Sunday show. Gbogbo ẹ̀yin ará Bàdágìrìdà, wá ti máa gbọ́ pé Ambassador Ṣẹ́gun Nábì ló máa sọ̀rọ̀ sí wa ní bàdí. Má jẹ́ kó ròyìn fún ẹ o, torí pé kí ni ó máa dùn ẹ́ jùjù. Sọ̀rọ̀sọ̀rọ̀ ọjọ́ náà ni MCD actor. Venue: adjacent Nafsat Mosque, Wusu Street, Gbẹ̀ta Community, Àjàrà Àgàmàdé, Badagry, Lagos State. Ọ̀rẹ́ kò lọ fà, ọmọ tó bá ṣiṣẹ́ dédé ó ní láti lásìkò ìgbádùn. Máa bọ̀ ní GI Sport. Gbogbo yàrá tá a ní ló kójú òṣùwọ̀n. VIP lounge wa gan kò gbẹ́yìn pẹ̀lú àwọn ohun mímu títù tó máa ń fini lọ́kàn balẹ̀. The chairman of the day, Mr Ọ̀kẹ́ Owó Ọ̀kẹ́ Cash, òyìnbó onímọ́tò. The general CEO, Mr Lawrence Bẹ̀wátọ́ Ayétòwò. Olùkéde àti olùgbàlejò ní akọrin ọba fúnra ẹ̀, TD My Love, Seriki Juju. For reservations, fún ìbéèrè tàbí ìtọ́ni, ẹ̀lú wọn ní 08025921323. Easter Sunday tọdún yìí máa yàtọ̀, maximum security guaranteed.
Mo ní ẹ fún wọn lágbo jẹ̀dí o.
Governor ìpínlẹ̀ Ògùn, Governor Dàpọ̀ Abíọ́dún, ìpínlẹ̀ yín rèé o. Wọ́n láwọn bandit ti gba gbogbo inú igbó tí ń bẹ nípínlẹ̀ Ògùn. Ẹ jọ̀ọ́, ẹ bá wá nǹkan ṣe sí i kó tó kọjá àyè. Ìpínlẹ̀ Ondo náà ń jó ní àwọn náà padà kó àwọn ọmọ ogun wọn. Èmi ni àwọn ọmọ ológun orí ilẹ̀, army, Nigeria Army, àwọn ti ọlọ́pàá, DSS, gbogbo wọn, Àmọ̀tẹ́kùn, vigilante, wọ́n kó wọn wọnú igbó. Ẹ̀yin náà tètè organize kó tó pẹ́ jù. Thank God, èmi kọ́ mò ń sọ̀rọ̀, kọmíṣánná yín ló ń sọ, kó tó di pé wọ́n mọ̀ wọlé mọ́ gbé àwọn èèyàn lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo tá a sì ń sọ yìí, ọ̀rọ̀ àdúrà kọ́, kì í sọ̀rọ̀ àdúrà o. Tí ò bá tá a bá ṣe tó yẹ ká ṣe, I'm telling you, ọlọ́mọdé mi padà tẹ̀yìn bọ̀gbé lẹ́nu. Tá a bá ti ṣe tó yẹ ká ṣe lásìkò, pàápàá jùlọ gbogbo ìpínlẹ̀ Yorùbá, àwọn people yìí, bí wọ́n ṣe ń bombard wọn lókè ọya, they are looking for ibi tí wọ́n máa farapamọ́ sí. Kò dẹ̀ síbi tán máa wọ̀ tán tó ti ní máa sọsẹ́ wọn, torí millions tí wọ́n ń gbà as a ransom lọ́wọ́ àwọn èèyàn, ó ti dùn mọ́ wọn o. Ta ni ó mọ̀ rí million million pé o kàn jíyàn gbé, ó dẹ̀ sáré gba 10 2 million, ó ti gba 10 million tí ò ní dùn mọ́ lẹ́nu? Torí ẹ̀ ló fi jẹ́ pé criminal is a criminal. Ẹ má forgive wọn. Bí ẹ bá ti mú wọn, ẹ dá wọn padà sọ́dọ̀ Ọlọ́run.
Ìyẹn ìkan. Now, ẹni tó jọ̀gá ọlọ́pàá tuntun, Alàgbà Dísù, wọ́n ti gbégbèsè gẹ́gẹ́ bí ohun tí mo sọ síwájú wípé one of the reason why tíṣẹ́ fẹ́ẹ́ fi tí wọ́n fi ní kí bàbá mọ́ lọ, ìyẹn Alàgbà Ẹgbẹ́tókun, ni pé lórí ọ̀rọ̀ state police, ààrẹ lòun fẹ́ ṣe nǹkan, ọ̀gá ọlọ́pàá sì ní kò lè ṣeé ṣe. Ọ̀gá ààrẹ yà tètè wẹ́n tí yóò support vision tiwọn. Eléyìí ló fi jẹ́ wípé Alàgbà Dísù ti gborí wọlé. Nígbà àdẹ́sẹ̀ ń sọ̀rọ̀ yìí, bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn la gbéròyìn yẹn jáde wípé wọ́n ti gbé committee ẹlẹ́nu 7 kan kalẹ̀ láti draft framework, báwo ni ọlọ́pàá ìpínlẹ̀, báwo náà ṣe fẹ́ ṣiṣẹ́. Nígbà tí ń sọ̀rọ̀ yìí, ẹni tó jẹ́ alága fún àwọn ìgbìmọ̀ ẹlẹ́nu 7 tí wọ́n gbé kalẹ̀, professor ní bàbá yẹn, wọ́n ti lọ present framework wọn tí wọ́n draft lórí ọ̀rọ̀ state police. Wọ́n ti lọ present ẹ̀ fún deputy senate president Barau, torí Barau yẹn òun ló jẹ́ ẹni tí wọ́n fi ṣe chairman fún 1999 constitutional review. Òun ló ń review àbáyé tí wàá gbé ìwé yẹn lọ. Kódà wọ́n ní ìwé on 75 pages ni. Kí dẹ̀ ló wà ń bẹ̀? Òun ni wípé ìgbà tí ẹni tó jẹ́ chairman fún committee tí IGP gbé kalẹ̀ yẹn, Professor Olú Ògúnsákin, tó present ìwé yẹn fún wọn pé bọ́lọ́pàá ìpínlẹ̀ bí wọ́n ṣe ṣiṣẹ́ rèé, bí wọ́n ṣe máa guide wọn rèé, even bí wọ́n ṣe máa fund wọn, gbogbo everything that has to do lórí operational whatever wọn, gbogbo ẹ̀ ló ti wà nù ìwé. IGP eléyìí ń ṣiṣẹ́ o. Tẹ́ bá ń gbọ́ kò ṣeré ní Moscow. A lè sọ pé láìpẹ́ láì jìnnà ká máa retí ọlọ́pàá ìpínlẹ̀, because ààrẹ Tinubu sọ, ó lóun fẹ́ dọ́lọ́pàá ìpínlẹ̀ lẹ́sẹ̀, wípé one of the way tí a fi lè conquer àwọn ẹranko yìí ni. Ok, ẹja máa wò ná, tí wọ́n bá dá àwọn ọlọ́pàá ìpínlẹ̀ lẹ̀, bóyá àwọn máa ní access sí àwọn rifles tó dáa, àwọn ìbọn irin tútù tó le dáadáa, torí gbà tí criminal bá ń gbé RPG lọ́wọ́, àwọn tẹ̀dẹ̀ ní kí wọ́n lọ fèsì wọn, táwọn wá gbé bọ́n, ìbọn tí wọ́n fi ń pa ẹ̀tù pọ̀ kẹrẹ́ nù gbó, ṣe rí i pé ìyẹn ò normal now. Ṣùgbọ́n ẹjá wo ohun tí ó tẹ̀yìn ọ̀rọ̀ yìí jáde. State police ó ti ń lọ o. IGP wọ́n ti submit report wọn lórí bí ọ̀rọ̀ state police bí ó ṣe máa jẹ́. Ẹ̀yin èèyàn, àwọn eléyìí la tún ní ká tún fi tó ẹ̀yin èèyàn wa létí o. Bí àwọn update mi bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́ gẹ́gẹ́ bí ìlérí wa, àní jẹ́ kí ti yín ó dì á tún mọ́ mu wá fún ẹ̀yin èèyàn wa. Ṣùgbọ́n fún ti sáà yìí, ẹ jẹ́ á rọra fi eléyìí lẹ̀ báyìí ná. Ẹ̀ á tún pàdé láìpẹ́. Ẹ ṣeun.